Ẹgbà ẹgbà jọ ẹgbà sáwọn.
It's come through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn níkànnì Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport, látọjọ́ Ajé Monday títí dọjọ́ Ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Láàkọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀nmọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yá, ṣe kí n máa tọ́ yín, kí n farabalẹ̀, kí n gbé yín débẹ̀, kí n gbé yín tùrọ̀bàyè ìjẹ́ tí ń lérò pé màá dé ìyẹn lọ́sàn-án tòní ni, ìyẹn lórí ètò yín, ètò wa Ẹgbọ́n Sáwọn ní ìkànnì Ọ̀lẹ́yàmọ́yé TV and Radio, the voice of the voiceless. Inú ikọ̀ Tottenham Hotspur lẹ́tìrì olùkọ́ni fún ikọ̀ Tottenham eléyìí tí wọ́n gbọ́ láàkó ta wà yìí, ìyẹn olùkọ́ni ìyẹn fún ikọ̀ Feyenoord inú ìdíje Eredivisie ní lórílẹ̀‐èdè Holland yẹn. Wọ́n ló ti ṣe wọ́n ní kódà òun sákàdá àti gègé ó fi kọ́ ní capitano capitano. Òun ní olùkọ́ni ìyẹn fún ikọ̀ Feyenoord yẹn, olùkọ́ni Arne Slot, ló sọ pé òun ní darapọ̀ mọ́ ikọ̀ Tottenham Hotspur. Ó ní kíni wọn ní wọn máa láǹfààní láti fẹ́ ìwé àdéhùn lójú sí ìyẹn pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Feyenoord ni o. Ó ní Tottenham Hotspur kọ́ sí ti orí gini. Ó ní Tottenham ẹ gbójú kò mẹ́. Àwọn alákòóso Tottenham lákòókò tá wà yé inú fún ọ̀yà fún ni wọ́n wà nítorí pé wọ́n ní olùkọ́ni ẹni wọ́n fojú sùn pé yóò darapọ̀ mọ́ ikọ̀ Tottenham Hotspur kò láǹfààní láti darapọ̀ wọn látàrí bí agbẹnusọ ẹ̀ ìyẹn Javier Pimenta. Javier Pimenta ó bọ̀ wọn lákòóso kan Feyenoord bá wọn sọ̀rọ̀ láyà tàná yẹn ni lẹ́yìn ìgbà tí wọ́n ṣe mítìnì papọ̀ tán. Òun ni wọ́n forí okòó dọ̀ṣọ́ ọdún lọ́níṣẹ́ rí olùkọ́ni Arne Slot. Wọ́n ní kò ní kónú kan Feyenoord o, kò ní darapọ̀ mọ́ ikọ̀ Tottenham Hotspur. Wọ́n ní kódà àwọn méjìlá ọkọ̀ tá a wà yìí wọ́n ti ń sọ̀rọ̀ papọ̀ pé yóò fẹ́ ìwé àdéhùn lójú sí ìkọlé ikọ̀ Tottenham Hotspur. Lábẹ́ lẹ́yìn kí máa láǹfà láti máa gbọ́ nìyí ìyẹn lọ́sàn-án tòní lórí ètò yín, ètò wa Ẹgbà Sáwọn ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Àti ń bá ṣe ń gbá sí lọ́dà ẹni wọn bá lára yín gẹ́gẹ́ bí ọmọ ìgbà tọkọtọkọ ni kẹ́ máa kó mọ́ra, gẹ́gẹ́ bí ọmọ Èkó ó sì máa bá yín lára mu, gẹ́gẹ́ bí ọmọ ìlú Ìbàdàn ó yá ẹgòkè kájọ́gòkè ni, gẹ́gẹ́ bí ọmọ olókè ọlọ́mbà àbùkù fún ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Gbogbo ọlọ́ṣẹ́ àti olùdarí iléeṣẹ́ Àlìyámọ́yé TV and Radio, ọlọ́run bá àbùkù fún, ọlọ́run tún bá àbùkù fún Nàìjíríà àti ìpínlẹ̀ Ògùn tiwantiwa. Ọlọ́run jọ̀ọ́ bá àbùkù fún gbogbo èèyàn lólùfẹ́ tẹ́ẹ̀tọ́ àdéhùndẹnu ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio lórí Facebook yẹn. Ọlọ́run bá àbùkù fún yín. Gbogbo òṣìṣẹ́ inú iléeṣẹ́ Àlìyámọ́yé TV and Radio, Ọlọ́run bá àbùkù fún wọn, Ọlọ́run ṣe ọ́ lànà ìyẹn ní ìkànnì tá a wà yìí. Bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ ń náwó tẹ́ fi ń ra data tẹ́ fi ń wò wá, ọwọ́ tẹ́ fi ń ra data yẹn, ọwọ́ yín ò ní kọ́sàlẹ̀ àpò. Ẹ ní fojú sunkún ọmọ tẹ́ fi ń wò wá yẹn, ẹ ní fi sunkún ọmọ, ẹ ní fọwọ́ yín gbọmọ sí ní agbára Ọlọ́run Ọba. Ẹ̀yin ọtí mi nígboro ayé, ẹ ní pásán, ẹ ní pòfo, ẹ ní báwọn gúnlẹ̀ yẹn síbi tí òfo. Ẹ ráyè sàmì àbẹ́bísì, ẹ sàmì kẹgbẹ́tọ̀ àdúrà mi, kẹtù fi owó àdúrà yẹn kẹ fi bọ́jú. Lónìí ọjọ́ 25 ìyẹn nínú oṣù karùn-ún ọdún 2024, ọdún 2023, gbogbo orí ẹ̀rọ lẹ́nìí, gbogbo àánú tèní a máa wọ ìyẹn wa rí ní ayé. Nígbò jẹ́ pé Ọlọ́run bá nìyẹn tí kì í ṣe yàn, tó bá jẹ́ pé yan ni wọ́n ti yọ ní bí ẹni yọ jìgá. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá, alhamdulillahi kẹsìrà. Ó dá pa àsókè tó lọ́sàn-án tòní, òun ṣe mímọ̀ ṣe wa, àánú lárígbà yẹn lọ́wọ́ Ọlọ́run bá. Ẹ̀rú bá dúró pé oore á padà rẹ́mi náà gbani ọtún orí abẹ́ Ọlọ́run bá tí á rí gbà nígboro ayé.
Èmi àtàwọn ní bá ń dibẹ̀ àjọmọ́ máa ṣe àjẹwà náà ni ìyẹn lọ́sàn-án tòní. Ìyẹn Wise Sport àjọwà ni òun náà ga tán, ó ga tán ni, ó dúró tán, ó dúró tán. Gbogbo Gunners ni Riscos àjọ bẹ́ẹ̀ agodo ni kódà rẹ̀ mí lẹ́kùn lẹ́gbẹ̀dẹ́. Máa ráyè ṣe bá ń jà lọ́sàn-án tòní. Rẹ̀mí lẹ́kùn lẹ́gbẹ̀dẹ́ kò gbé tí ìwà fáwọn nílé ni ó jẹjú ẹ̀ gidi ni. Èmi ẹkùn, èmi kà, èmi dán gangan. Àjọ ń ṣe àjọ wa náà ni ní ìkànnì Àlèyàmọ́ TV and Radio, the voice of the voiceless. Ìlú orúkọ mi, orúkọ báyìí níjànú ọmọ tó wọlé mọ́ṣẹ́ lórúkọ tèmi, SMD Sport. Èmi ní máa láǹfààní láti máa gbé yín níbẹ̀, ní máa gbé yín tìràbàyè ní lọ́sàn-án tòní. Ẹja akọ́tìlẹ́kọ̀ọ́ kàmú láti Nàìjíríà, Nàìjíríà láti máa kọ́kọ́ kó ọmọ tó bọ́ sọ lẹ́nu ó sọ àpò ìyàkọ́ nìyẹn. Mi ò sì fẹ́ sọ lẹ́nu, wọ́n máa sọ àpò ìyàkọ́. Mo fún máa mọ́ròyìn mi ní lọ́sàn-án tòní látinú ìdíje FA Cup, Federation Cup ti Nàìjíríà tiwantiwa. Láyà tàná wọ́n gba sí wọn lára ni wọ́n gbéra wọn débẹ̀ ó ní bọ́mbà to bọ́mbà. Ikọ̀ Bendel Insurance, Bendel Insurance ó na ikọ̀ Heartland FC pẹ̀lú àmì ayò 1-0. Sunshine Star ẹ̀ tí ẹ wúlẹ̀ bẹ̀rù èpè ikọ̀ EFCC ó lè padà arrest yín, ọlọ́kàn máa kó anybody. Àwọn tèmi nígboro ayé wọ́n tiẹ̀ ń sọ pé happy birthday SMD Sport, gbogbo wọn travailler. Ikọ̀ Sunshine Star ó lu ikọ̀ EFCC, EFCC FC 3-2. Òun ní ikọ̀ EFCC, ikọ̀ Sunshine Star ló fi na ikọ̀ EFCC. Warri Wolves yẹn ó na ikọ̀ Gombe United, Gombe United 1-0 ní kò káyé. Nasarawa United, ikọ̀ Kwara United ló láǹfààní láti nà wọ́n ní. Ikọ̀ Doma United, ikọ̀ Edel FC òun ni wọ́n fìyà jẹ 2-1 ni. Tẹwárí ikọ̀ Plateau United ó na ikọ̀ Ingas FC 2-1 náà ni. Ikọ̀ Bendel Insurance Feeder bí àwọn àgbọn wọn bí wọ́n ṣe ṣe fùlẹ́ńgẹ́ fùlẹ́ńgẹ́, àwọn ọmọdé tí wọ́n náà nínú ikọ̀ yìí wọ́n máa ṣe fùlẹ́ńgẹ́ fùlẹ́ńgẹ́ lórúkọ Lobi Star. Lobi Star ó fi àgbà wọn 3-1 ní ikọ̀ Lobi Star ló fi láǹfààní láti nà. Ikọ̀ FC Ebiede, FC Ebiede, ikọ̀ Rangers International ló láǹfààní láti lù wọ́n pẹ̀lú àmì ayò 3-1. Ẹ wá rí inú díje yìí, wọ́n máa ti gbé wọn síra wọn bí wọ́n ṣe máa kojú ara wọn ní ìpele kẹta tó kọ̀ kó ṣàṣekágbá, ìyẹn quarter final. Wọ́n ti gbé wọn síra wọn ní ikọ̀ ẹgbẹ́ wọn Bendel Insurance láti ìlú Ẹdó amákójọkọ̀ Sunshine Star láti ìlú Oǹdó, Oǹdó Àkúrẹ́ ni. Ikọ̀ Warri Wolves amákójọkọ̀ Lobi Star. Nígbà tí ikọ̀ Plateau United amákójọkọ̀ Kwara United òkáyé ni. Ikọ̀ Rangers International àti ikọ̀ Doma United wọ́n máa kojú ara wọn ní ìpele kẹta tó kọ́ kó ṣàṣekágbá, ìyẹn quarter final inú ìjẹ Federation Cup. Ẹ̀ṣẹ̀ wẹ́rẹ̀ inú kan Remo Stars láǹfààní láti máa balẹ̀ sí Remo Stars agbábọ́ọ̀lù wọn Junior Lokosa máa sọ̀rọ̀, ó sọ̀rọ̀ láyà àtàná, ó ní ẹ̀wọ̀ inú mi dùn ó, inú mi dùn láti padà wá ní agbábọ́ọ̀lù fún ikọ̀ Remo Stars. Ó ti ní ìfarapa. Junior Lokosa yìí ó ti láǹfààní láti ní ìfarapa inú ikọ̀ Remo Stars o, àmọ́ ó ti padà ìyẹn padà lára láti ní ìfarapa láti máa láǹfààní láti máa ran ikọ̀ Remo Stars lọ́wọ́ inú ìdíje Nàìjíríà League ní láwọ́kọ́sá wàyé. Ìbẹ́yìn ti mọ̀ pé ikọ̀ Remo Stars wọ́n ti pẹ́ẹ́dẹ́gẹ́dẹ́ lọ sínú ìdíje Super Six ẹlẹ́nu mẹ́fà tí wọ́n máa gbá ní pápá ìṣeré Mobolaji Johnson Arena, Mobolaji Johnson Arena tí gbogbo èèyàn mọ̀ sí Oníkan Stadium, Oníkan Stadium nílùú Èkó. Níbẹ̀ ni wọ́n ti máa gbá playoff yẹn. Ikọ̀ Remo Stars wọ́n láwọn àwọn ikọ̀ tó yẹ pé wọ́n láǹfààní láti wà nínú ikọ̀, láti wà nínú ìdíje ìyẹn Super Six. Àwọn ikọ̀ Bendel Insurance, Enyimba International, ikọ̀ Rivers United, ikọ̀ Lobi Star àti Sunshine Star wọ́n máa jàdó ẹni tí wọ́n bá dé league ní sáà táwa yìí nínú ìdíje Nàìjíríà League ní ẹwà lákòókò táwa yìí. Junior Lokosa onínú òun dùn ó ipò òun láǹfààní láti padà dé láti lè farapa. Oríṣi tó rí àfojúsùn wọn ni pé kí àwọn láǹfààní láti gba ìdíje Nàìjíríà League, ìyẹn ikọ̀ Remo Stars. Ó náà wọ́n ṣe dáadáa, ó ti lu àwọn olólùfẹ́ ìyẹn fún ikọ̀ Remo Stars. Ó ní gbogbo yín ẹ dìde, ẹ gbé mọ́tò ẹ bọ̀ nílùú Èkó kẹ wá ṣe ìrànwọ́ fún ikọ̀ yín. Ó ní ikọ̀ Remo Stars wọ́n máa ṣe dáadáa. Ó yẹ mo tún gbé lápá ọ̀dọ̀ wọn mọ̀bìnrin mo balẹ̀ sí inú di wàfúbí tournament wàfúbí mo lọ́nbọ̀n láti gbé wa débẹ̀, láti gbé wa dùràbàyè. Ikọ̀ Super Falconet, Super Falconet wọ́n tún ṣe dáadáa ìyẹn lánàá lẹ́yìn ìgbà tí wọ́n fi ẹ̀yìn akẹgbẹ́ wọn kalẹ̀ orílẹ̀-èdè Togo. Ìlódé Super Falconet, kí ni Togo gbà lọ́wọ́ yín? Kí ni wọ́n gbà lọ́wọ́ yín? Ẹ ti ẹ wò pé ẹgbẹ́ rẹ yín lẹ́wà, ẹ wò pé Lẹ́yìn méjèèjì wọ́n máa fi ẹ̀jẹ̀ lórí Togo ní ìlódé 6-0 ní 6-0. Pankẹ́rẹ́ mẹ́fà ni wọ́n fi fìyà jẹ orílẹ̀ Togo ní mẹ́ni méjì méjì mẹ́ta mẹ́rin márùn-ún 6 lórí 6. Kí ló dé? Ikọ̀ Super Falconets wọ́n ná ikọ̀ ọ̀rọ̀ Togo nínú ìdíje WAFU tournament ètò ẹ pé ẹ̀yà tàwọn yẹn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ó wáyé ní Bàbá Yàrá, ní pápá ìṣeré Bàbá Yàrá, ìyẹn nílùú lórílẹ̀‐èdè Ghana ní nílùú Kumasi. Ó ti wáyé lọ́yà tàná ní ibi tí Sebastian Florence ó láǹfààní láti fi góòlù méjì sáwọn tó ní ìbò mọ̀ sí brace. Aminatu Bello ó náà láǹfààní láti fi góòlù méjì náà sáwọn, ìyẹn brace náà ni. Esther Oyinedize ó náà láǹfààní láti fi ẹ̀kan wọlé. Ẹ wá rí Esther Ọpẹ́yẹmí Àjàkáyé, Esther Ọpẹ́yẹmí Àjàkáyé ó náà láǹfààní láti fi góòlù sáwọn, ìyẹn fún ikọ̀ Super Falcons. Látàrí bí ikọ̀ Super Falcons wọ́n ṣe na ikọ̀ orílẹ̀ Togo yẹn, wọ́n ti wá láǹfààní láti pèrègede lọ sí ìpele tó kọ́kọ́ sí àṣekágbá, ìyẹn semi final ní WAFU tournament yẹn lórílẹ̀ Ghana ni. Wọ́n sì máa láǹfààní láti máa kojú lé Burkina Faso ọjọ́ Sunday. Burkina Faso ní ikọ̀ Super Falcons wọ́n máa láǹfààní láti máa kojú. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn nínú WAFU tournament. Ìbò tí mo láǹfààní láì tún balẹ̀ sí Flying Eagles. Flying Eagles wọ́n láǹfààní láti ṣe dáadáa, kódà àsíá tó ń bẹ lọ́wọ́ wọn ní láyà tàná yẹn wọ́n fẹ́ gidi gan ni, kódà ó ń fò lókè lálálá ni. Lẹ́yìn ìgbà tí wọ́n fìyà jẹ ikọ̀ ọgbọ́n ikọ̀ ọmọdé wẹ́wẹ́ nínú kọ́kọ́ lórílẹ̀ ìta lónìí, wọ́n fìyà jẹ wọn ìyẹn ní àná yẹn. Ẹ̀rọ fún ìdíje yìí, ikọ̀ yẹ àgbáyé ó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórí Argentina nínú Mendoza, òun ló ti yẹ lọ́wọ́ lákòótá wọ̀nyí. Ikọ̀ ìran Nàìjíríà wọ́n sì láǹfààní láti fìyà jẹ orílẹ̀-èdè Dominican Republic pẹ̀lú àmì ayò 2-1 ọjọ́ Sátidé. Wọn láyé kó sáwà yé wọ́n tún láǹfààní láti ní orílẹ̀ ìtàló 2 tó lọ, wọ́n ti láǹfààní láti gbà gbogbo márùn tí ń bẹ lára wọn, wọ́n tẹ́ dànù ó. Àdúrà ló máa ń ṣẹ́gun, àdúrà la fi ṣẹ́gun. Gbogbo tí gbogbo yín tẹ́ fi ọkàn sí ìpè Nàìjíríà yẹn, wọ́n pàdánù, àmọ́ wọ́n yà wá lẹ́nu, wọ́n láǹfààní láti borí ilẹ̀ ìtàlónì pẹ̀lú àmì ayò 2-0. Wọ́n ṣe wọ́n láǹfààní láti borí yẹn, wọ́n máa ti pẹ̀lẹ́gẹ́dẹ́ lọ sí ìpele eléyìí tó jẹ́ pé ní round of 16 ní ìpele ẹlẹ́nu 16, wọ́n ti láǹfààní láti qualify lọ síbẹ̀ ní round of 16 lágbo wáyé lẹ́yìn ìgbà tí wọ́n fi jàjẹ́ òyìn orílẹ̀ ìtàló láyé àtàná yẹn. Nígbà tó di abala lákọ̀ọ́kọ́, àmì ayò òdodo lọ́lá láǹfààní láti máa gbá sí ara lára, àmọ́ lẹ́yìn oríyìn nígbà tó di abala lẹ́ẹ̀kejì, nígbà tó di ìṣẹ́jú 91, ìṣẹ́jú 91, 61 minutes, òun ni Salim Bago Lawal, Salim Bago Lawal, òun ló fi orí yẹn ló fi gbé bọ́ọ̀lù yẹn wọlé. Kódà orí yẹn lé ní ó tún kà sí yàrá láyà tàná yẹn, orí yẹn lé kókó ni. Àmọ́ lẹ́yìn ọ̀rẹ́ yẹn, nígbà tó di ìṣẹ́jú 95, ìṣẹ́jú 95, 95 minutes, 95 minutes lọ́la, 90 minutes lọ́la nfààní láti gbé wọlé. Àmọ́ nígbà ó di pé adarí yóò fi àkókò tí wọ́n fi fún ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, 8 minutes, ìṣẹ́jú 8 ló láǹfààní láti gbé sókè. Nígbà wá di ìṣẹ́jú 95, 95 minutes, òun ní tani? Òun ní Jude Sunday. Jude Sunday ó máa break àti orílẹ̀-èdè Ìtàló, ó break àti wọn gidigidi láti láǹfààní láti pèrègede láyé àtàwọn yẹn. Ọmọ olùkọ́ Landa Boso, wọ́n ṣe dáadáa, wọ́n ṣe better. Ọ̀dọ́ olùkọ́ Landa Boso wọ́n tún láǹfààní láti wà. Landa Boso, láyé tí wọ́n borí eré ìtàló láyà tàná yẹn, wọ́n máa bi léèrè olùkọ́ Landa Boso, báwo lọ ẹ ṣe fi láǹfààní láti ná orílẹ̀ ìtàló? Ó ní ẹ wò ó, kò sí àṣírí kankan bẹ̀. Ó ní Ọlọ́run ni, lẹ́yìn Ọlọ́run Ọlọ́run ni. Ó lóun tí wọ́n ń dúpẹ́ pé ọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ lòun nìkan Flying Eagles wọ́n jẹ́ ẹni tí ó gbọ́ràn, tí wọ́n ń ṣe ọmọ lórí lọ gbèsè wá, tí wọ́n ń ṣe ọmọ ọ̀sán tí gbogbo bàjẹ́ ẹ̀. Ó ní wọ́n gbọ́ràn tóun sọ fún wọn ní. Ó ní gbogbo àtinúdá ó tó fi bá wọn sọ̀rọ̀ pé báyìí ní kẹyẹ ṣe, báyìí ní kẹyẹ ṣe. Ó ní wọ́n gbọ́ràn sóhun lẹ́nu ni ó. Ó ní láì gbọ́ràn lọ́yà tàná yẹn, ó ní ikọ̀ ìtàló wọ́n máa gbé èrò wọn láti ẹ̀yìn ni. Ó ní gbogbo ọgbọ́n àtinúdá tó tóun sọ fún ọmọ òun nìkan Flying Eagles, ó ní gbogbo ẹ̀ ni wọ́n execute dáadáa láyà tàná yẹn. Wọ́n ṣe dáadáa, wọ́n ṣe better, wọ́n ṣe náà. Ó ní òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba láwùrọ̀ bì ó ṣọ́ wọn tó yẹ kó wọn láǹfààní láti orílẹ̀ ìtàló. Ó lóun tún dúpẹ́ ìyẹn lọ́wọ́ ikọ̀ Flying Eagles yìí ó àkọọ́lù inú ikọ̀ Flying Eagles. Ó ní òun dúpẹ́ gidigidi lọ́wọ́ wọn. Olùkọ́ Landa Boso ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ láyà tàná yẹn lẹ́yìn tí wọ́n fi ìyà jẹ ikọ̀ orílẹ̀ ìtàló nínú ìdíje ife àgbáyé àwọn ọmọ 20 ọdún lórílẹ̀ Argentina láyà tàná yẹn. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn.
Ó yẹ mo láǹfààní láti máa bọ̀lẹ̀ sí orílẹ̀-èdè Ghana. Ghana mo láǹfààní láti máa balẹ̀ sí. Lẹ́yìn má lè gbàgbé agbábọ́ọ̀lù nígbà kan rí, ìyẹn fún ikọ̀ gbọ́dọ̀ Bayern Munich, ìyẹn Lothar Matthäus. Lothar Matthäus ó ti láǹfààní láti ra ìpín ìdókòwò inú ikọ̀ kan láti orílẹ̀-èdè Ghana ni, ìyẹn Ghana Premier League. Ghana Premier League, ikọ̀ tí wọ́n ń pè wọ́n porúkọ ọkọ̀ yìí Accra Lions FC. Accra Lions FC òun ní porúkọ ọkọ̀ yìí. Lothar Matthäus, Lothar Matthäus ó ti ra ìpín ìdókòwò láti ní ikọ̀ yìí, ìyẹn ikọ̀ Accra Lions FC. Kódà àwọn mẹ́ta ni wọ́n jọ kó papọ̀, wọ́n jọ kó pọ̀ lápò ara wọn ni láti ra ikọ̀ yìí. Ta ni àwọn méjèèjì tó kù nínú ikọ̀ yìí? Wọ́n ní sẹ́rí àbọ̀wájú ìyẹn fún ikọ̀ Ghana nígbà kan rí, ìyẹn Frank Acheampong. Acheampong òun náà wọ́n lára tó wọ́n ra ikọ̀ yìí, ìyẹn ikọ̀ Accra Lions FC yìí, àti ẹni tó gbajúgbajà agbẹnusọ, ìyẹn football agent Olivier Koenig. Olivier Koenig, wọ́n jọ tó papọ̀ ní, wọ́n jọ sọ́wọ́ papọ̀, wọ́n mú owó wọn, wọ́n da lọ́kọ̀ọ̀kan ẹ̀jì. Gbogbo wọn tó wà nílé alájọ òun ni wọ́n lọ kó láti ra ikọ̀ Accra Lions, Accra Lions FC inú ìdíje lórílẹ̀ Ghana, Ghanaian Premier League, òun ni wọ́n láǹfààní láti máa gba. Ìgbẹ́lẹ̀ kejì rèé, ìyẹn tí ìkẹ́gbẹ́wọ̀lù ìyẹn Accra Lions tí wọ́n láǹfààní láti máa kópa látìgbà tí wọ́n ti promote wá, ìyẹn sí wá sínú líìgì àgbọ̀jẹ̀ lórílẹ̀ Ghana. Lórílẹ̀ Ghana, Lothar Matthäus ó ti láǹfààní láti ra ikọ̀ kan láti orílẹ̀-èdè Ghana, ikọ̀ Accra Lions FC òun ni wọ́n láǹfààní láti ra. Èyí ká tó fún mi láyọ̀, ó sì láǹfààní gbé mi lókè lọ́hùn náà kí lọ polówó nǹkan sí múta ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Bá ti wá dé, iṣẹ́ tí wọ́n rán mi, gbogbo ilé ìṣèjọba ilé ní máa láǹfààní àti máa gbé nígbà tí máa kí i pé ẹ kú ọjọ́ bí ènìyàn, ẹ̀mí ó ṣọ̀pọ̀ ọdún láyé. Bá ti dé báyìí, máa gbé yín tìràbàyé, máa gbé yín nọ́mà gbogbo orí wọlé àdúgbò olúwẹ̀pọ̀, gbogbo sport bike kò ní bàjẹ́. Rísíkà ó sì gbé mi débẹ̀ kí n lọ polówó ọjà náà. Bá ti dé, máa láǹfààní láti máa gbé yín débẹ̀. Ẹ kú kalẹ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bá gbà ń kọjá lọ. Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ gbogbo tó bá gbà mú ló ń kọjá lọ sí House of Ziana. House of Zion, name I know when we talk quality materials and class. House of Ziana máa rojúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn design bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ́ bag wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes pẹ̀lú àwọn gbogbo fi ń gbafẹ́ lògbà. Mo ní sàmì èmi ni orú gbogbo ẹ̀yin mùsùlùmí ẹ̀sìn tẹ́ gbòógì gbọ́npa fashion làbíà, hijab àti àbáyà lóríṣìí. House of Ziana lẹ́ẹ̀ tí rí gbogbo Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́wà, Abẹ́òkúta. Instagram House of Ziana, 085688618. Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you initial visa, visiting and tourism visa to places like Europe, America? It's no big deal to us at Tausaf Travels and Tour.
Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within offer Hajj and Umrah services to our faithfuls. What are us at number 9, House of Central, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk Travels and Tour. Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travel. In-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America. It's no big deal to us at Tausaf. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, House of Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour. Thousands have been disappointed to see greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa. It's no big deal to us, Travels and Tour. Our years of expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada.
Ó yẹ káàbọ̀ padà látẹ̀ka polówó ọjà láti lọ polówó nǹkan méjì lè tàǹtà ní ìkànnì Àlèyámọ́yé TV and Radio, the voice of the voiceless.
Mo láǹfààní láti máa balẹ̀ sí, tó máa láǹfààní láti máa balẹ̀ síbẹ̀. Ẹ jẹ́ kí àwọn ọmọ ọlọ́jọ́ bí èní eléyìí tí wọ́n ṣe dáadáa, tí wọ́n ṣe better, ṣe tẹ̀ ìran mi ń láǹfààní láti máa jẹ́ ní àmọ́ kí tó máa jẹ, ẹ máa tẹ̀síwájú náà. Ẹ máa ṣe ń tẹ̀síwájú, máa gbé yín níbẹ̀, máa gbé yín dọ̀bà yìí dáadáa. Orílẹ̀-èdè Japan, mo láǹfààní láti balẹ̀ sí. Wọ́n ti sọ ṣanṣan tí wọ́n sọ tuntun tí ibẹ̀ mo láǹfààní láti máa balẹ̀ sí ọdún Andres Iniesta. Andres Iniesta, ọmọ ọdún 39, 39, 39 years of age. Andres Iniesta ó ti fọ̀rọ̀ lóde o, ó fọ̀rọ̀ lóde. Oníṣẹ́ ní òun máa kó onú kọ ìyẹn kan Vissel Kobe, Vissel Kobe. Ìyẹn Andres Iniesta ó ní sáà tó ń bọ̀, ẹ má retí òun nínú kan Vissel Kobe o. Wọ́n ní kí ló dé? Ó ní kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ṣẹ́ rí olùkọ́ni ìyẹn fún ikọ̀ Vissel Kobe yẹn, ìyẹn olùkọ́ni ìyẹn Takayuki Yoshida. Takayuki Yoshida, oníṣẹ́ rí olùkọ́ni iṣẹ́ wọ́n tún pẹ̀lú àkútà wáyé nínú kan Vissel Kobe. Ó ní kò yé òun, ó ní òun nìkan ló yé, ó ní òun ṣe kíni, òun sì bọ̀wọ̀ fún yẹn bó ṣe ń tukọ̀ ikọ̀ Vissel Kobe. Ẹ kò láǹfààní láti máa lo ìyẹn nípa lámọ̀ sí Andres Iniesta inú ikọ̀ Vissel Kobe. Wọn lágòsà wáyé ẹ̀ẹ̀mẹ́ta ní sáà tá wáyé, òun ni olùkọ́ni Takayuki Yoshida ló ti láǹfààní láti lo Andres Iniesta ní sáà tẹ́wà yẹn. Eléyìí ọmọ Andres Iniesta ló sọ pé inú kan Vissel Kobe yìí, òun máa kó mbẹ̀ ní sáà tẹ́wà yìí. Ó dá àdéhùn ẹ̀, ó sì kú oṣù 6 ìyẹn inú kan Vissel Kobe yìí. Andres Iniesta yóò fi inú kan Vissel Kobe lórílẹ̀ Japan, yóò fi bẹ̀ sílẹ̀ o. Ó darapọ̀ mọ́ ikọ̀ Vissel Kobe yìí ní 2018 ló darapọ̀ mọ́ wọn láti ní ikọ̀ Barcelona, lẹ́yìn tó yẹ pé inú ikọ̀ Barcelona ló ti bẹ̀rẹ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ẹ̀. Inú ikọ̀ Barca ló ti láǹfààní láti gba ife ẹ̀yẹ ìyẹn 30 níye ló láǹfààní láti gba inú ikọ̀ Barcelona, ló fi darapọ̀ mọ́ ikọ̀ Vissel Kobe 2018. Lákòókò wáyé, ọdún 5 ẹ̀ ó máa ti pín ikọ̀ Vissel Kobe. 133 appearance òun ni Andres Iniesta ló láǹfààní láti ní fún ikọ̀ ló Vissel Kobe. Andres Iniesta yóò kóró kíkọ́ ló Vissel Kobe o lórílẹ̀ Japan yẹn nígbà tí àdéhùn ẹ̀ kó oṣù 6. Ìmọ̀mọ́ láǹfààní láti máa balẹ̀ sí inú ẹgbẹ́ wọn lọ Inter Milan lórílẹ̀ ìta ló mọ láǹfààní láti máa balẹ̀ sí ikọ̀ Inter Milan lẹ́yìn ìgbà tí wọ́n ṣe kíni tí wọ́n borí ikọ̀ lọ Fiorentina ní láyọ̀ àtàkùn yẹn pẹ̀lú àmì ayò 2-1, ìyẹn inú ìdíje àṣekágbá ìdíje Coppa Italia. Wọ́n ti láǹfààní láti nà ikọ̀ lọ Fiorentina, wọ́n ti nà wọ́n pa ìyẹn pẹ̀lú àmì 2-1. Wọ́n ní ṣe wá sí rí agbára gbogbo wọn yẹn, ìyẹn Hakan Çalhanoğlu àti Alessandro Bastoni, agbọ́wọ́ ẹ̀yìn wọn. Wọ́n ní sẹ́rí wọn méjèèjì yìí, wọ́n máa tó bọ́ àdéhùn tuntun ìyẹn pẹ̀lú ikọ̀ Inter Milan. Wọ́n ní ikọ̀ Inter Milan wọ́n ti gbé àdéhùn tuntun ìyẹn síwájú wọn méjèèjì yìí. Ó dá àdéhùn Çalhanoğlu yẹn wọ́n gbé síwájú ní àdéhùn yóò máa tẹnubodò ní 2027. Çalhanoğlu fúnra rẹ̀ orí inú òun dùn láti wà ní ikọ̀ Inter Milan. Ṣẹ̀wárí Alessandro Bastoni, láti ọ̀sẹ̀ tó lọ wọ́n ti gbé àdéhùn mìíràn ìyẹn síwájú Bastoni o. Àdéhùn tó yẹ pé 2028 ní àdéhùn Bastoni yóò máa tẹnubodò nínú ikọ̀ Inter Milan. Ó sì jẹ́ pé £5 million ọ̀nà máa gbà lọ́dọọdún. Àwọn méjì wọn tó bá wà àdéhùn tuntun pẹ̀lú wọn, àmọ́ wọ́n ti gbé ìwé àdéhùn tuntun ìyẹn síwájú ìyẹn Hakan Çalhanoğlu àti Alessandro Bastoni. Lákòótá wáyé, ikọ̀ Inter Milan wọ́n ṣe better, wọ́n ṣe normal, wọ́n ṣe pọ̀pọ̀láyà tán yẹn inú ìdíje Coppa Italia jọ́sìnà ikọ̀ Fiorentina pẹ̀lú àmì ayò 2-1 lọ́ọ́ ti nà wọ́n lánàá yẹn. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Òyà mo láǹfààní láti máa balẹ̀ sí inú ọkọ̀ Juventus. Juventus mo láǹfààní láti máa balẹ̀ sí sẹ́rí Leandro Paredes àti Angel Di Maria, Argentina lọ méjèèjì inú kẹ́kẹ́ ló Juventus lọ láǹfààní láti wà. Sẹ́yìn Leandro Paredes yẹn, ó dá kọ́mọ́ ikọ̀ Juventus pẹ̀lú àdéhùn aláyàlò láti ikọ̀ Paris Saint-Germain. Ṣẹ̀wárí Angel Di Maria, ó dá kọ́mọ́ ikọ̀ Juventus pẹ̀lú àdéhùn gbé tán ni. Wọ́n ní ọ méjèèjì, wọ́n ní sáà táwà yé, lópin sáà táwà yé, ẹ má retí wọn ní sáà tó ń bọ̀. Wọ́n lópin sáà táwà yé, àwọn méjì máa kó onú káwọn lọ Juventus. Wọ́n ní Leandro Paredes, wọ́n ní wọ́n padà sínú ikọ̀ PSG tiẹ̀ ní nígbà tí Angel Di Maria látàrí pé òun àti olùkọ́ni ìyẹn fún ikọ̀ lọ Juventus, ìyẹn olùkọ́ni Massimiliano Allegri, wọ́n ní ọ̀rọ̀ wọn ò yíra wọn papọ̀ nínú ikọ̀ lọ Juventus lákòótá wà yìí. Angel Di Maria òun máa fọkọ̀ Juventus sílẹ̀ pẹ̀lú àdéhùn ọlọ́fẹ̀dé, ìyẹn free agent. Di Maria ìbọn bá kó onú ikọ̀ lọ Juventus, Leandro Paredes ní tiẹ̀ yóò padà sínú ikọ̀ PSG.
Wọ́n ṣe jẹ́ nìyẹn, ó ṣe wà sí mo lè jà yín sí, mo lè jà yín sí bẹ́tàbẹ́tà nínú kọ PSG. Mo láǹfà láti máa balẹ̀ sí, láti máa balẹ̀ síbẹ̀ láyà tàná yẹn. Báwo ló ṣe wà sí, bó ṣe wà sí ẹgbẹ́ yín débẹ̀, ẹgbẹ́ yín tàbá yín nọ́mọ̀nọ́mọ̀ ìyẹn lórí ètò lọ́sàn-án tòní. Ẹ tó gbá sáwọn, ẹ gbá sáwọn ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Ẹ̀yin tèmi, ẹ̀ ní kọ́kú jẹ, ẹ̀ ní tọ́rọ jẹ lọ́jọ́ ayé yín. Ìjẹ́ tí mú tẹ́ fi ń ra data eléyìí tẹ́ fi ń wò wá ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio, ọwọ́ yín ò ní kọ̀sàlẹ̀ àpò. Àbòdé ń tẹ́lọ́kùn, àbòdé ń tẹ́lọ́sà. Báwo ló ṣe jẹ́, bá ló ṣe wà sí báyọ̀ tàná yẹn? Èyí ló dé English Premier League, ìgbà wọn lọ Man City àti Brighton and Albion, wọ́n láǹfààní láti gbá àmì ayò kọ̀ọ̀kan sí wọn lára ní ibi tí Phil Foden ti láǹfààní láti mi goal ìyẹn fún ikọ̀ Man City, nígbà tí Francisco ó mi goal àgbẹ̀yàmúyàmú goal olómi sáwọn lánàá yẹn, nígbà tí ikọ̀ wọn lọ Man City wọn àti ikọ̀ Brighton and Hove Albion wọ́n gbà àmì ayò kọ̀ọ̀kan síra wọn lára. Ṣẹ̀wárí nínú ìdíje Coppa Italia, Coppa Italia láyà tàtọ́ yẹn, ikọ̀ Inter Milan wọ́n jẹ ojú ikọ̀ Fiorentina ní 2-1 ló bá dé. Ibi tí Lautaro Martinez ó ti fi goal méjì sáwọn fún ikọ̀ Inter Milan ní láàkó tẹ́ wà yìí. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Èyí ló jẹ́ Spanish Liga lánàá, ikọ̀ bọ́ọ̀lù Real Madrid wọ́n láǹfààní láti ṣe dáadáa ni. Atletico Madrid àwọn náà ṣe dáadáa ni, láti ló bá dé ń bẹ̀ yẹn ni. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Èyí ní ìdíje World Cup tàná, ìyẹn ọmọ 20 ọdún, ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Báwo ló ṣe wà sí ní láyà tàná yẹn? Lánàá, Nàìjíríà bójú ikọ̀ akẹ́kọ̀ọ́ lórílẹ̀ ìtàlù, ó bọ́jú wọn jẹ́ ní 2-0 ní. Ikọ̀ orílẹ̀ Brazil wọ́n bójú ikọ̀ wọ́n Dominican Republic jẹ́ 6-0. Brazil, kí ló dé tí wọ́n ṣẹ̀yìn ni? Wọ́n tiẹ̀ ṣẹ̀yìn, ó yẹ kẹ́ pè wọ́n ní phone call ní extra kúlù, yẹ kẹ́ ti pè wọ́n, ẹ ti bá wọn ṣètòjú tọrọ nígbà ẹ̀ṣẹ̀ wá o, àṣìfẹ́ báyé wé. Àmọ́ lẹ́yìn rẹ́yìn, Brazil láǹfààní láti nà orílẹ̀ Dominican Republic ẹ̀ sí àmì ayò 6-0. Bí ìkéde ìlàyà ṣàná. Inú ikọ̀ PSG mo láǹfààní láti máa balẹ̀ sí ikọ̀ Paris Saint-Germain. Wọ́n ní sẹ́ni ikọ̀ Paris, ikọ̀ PSG yẹn, wọ́n ti ń bẹ Kylian Mbappe, kódà wọ́n ti ń bẹ̀ orí ìdìbálẹ̀ náà lọ́lọ́láǹfààní láti wà. Wọ́n bẹ Kylian Mbappe ọdún ó sì jọ̀wọ́ pẹ̀lú àdéhùn lọ́sọ̀ọ̀sẹ̀ pẹ̀lú ikọ̀ wọ́n lọ PSG o má kó onúkọ PSG ṣọ̀kẹ́lẹ́ àtàná yẹn àkúrẹ́ lánàá ṣé Kylian Mbappe ó ló máa kó onúkọ PSG wọ́n ti ń di òpin sáà tó mọ̀, ó lóun ò ní fẹ́ ìwé àdéhùn lọ́sọ̀ọ̀sẹ̀ pẹ̀lú ikọ̀ PSG. Ẹ ti mọ̀ pé àdéhùn ọdún kan nìkan ló kù ìyẹn fún Kylian Mbappe nínú ikọ̀ PSG, ikọ̀ Paris Saint-Germain. Wọn náà kó sẹ́wà yìí, ikọ̀ PSG wá sọ fún pé €90 million, €90 million bonus, ìyẹn owó àjẹmọ́nú wọn ló ti ń tẹ́lẹ̀ fún Kylian Mbappe tó wáyé pé kò láǹfààní láti darapọ̀ mọ́ ikọ̀ Real Madrid. Wọ́n fi owó de Kylian Mbappe, wọ́n fi dè mọ́lẹ̀ ní wọ́n fẹ́ fẹ́ iṣẹ́ àdéhùn lójú sí ìyẹn pẹ̀lú ọdún kan nínú ikọ̀ PSG. Nínú ikọ̀ PSG mo láǹfààní láyé tí wọ́n láwọ́ kó sẹ́wà yìí wọ́n padà sínú ikọ̀ PSG. Ẹ jẹ́ n kọ́kọ́ kí ọmọ lọ́jọ́ bí èní, ọmọ lọ́jọ́ bí èní, ta ni mò ń perí? Máyégún Abímbọ́lá, Máyégún Abímbọ́lá, Máyégún Bímbọ́lá. Wọ́n ní ké dandan ní epo kú ọdún èní, ẹ̀mí ó ṣe ọ̀pọ̀ ọdún láyé. Òní ṣe èyí tó ń bọ̀, òní ṣẹ́nu ààrẹ, òní ṣẹ́nu àìsàn ní agbára Ọlọ́run. Àwọn òbí àjèrè wọn náà sì jèrè àwọn ọmọ tiẹ̀ náà agbára Ọlọ́run. Wàrà fana mọ́ kánú àléyà àbùdí ntọ́lọ́pọ̀ àbùdí ntọ́lọ́sà òní rọ́ṣẹ́kínni òní ń gbèsònà bí òṣèbí ọmọ. Abẹ́dẹ́ my sister, ta ló ní nkẹ́ ẹ? Àwọn nìyẹn láti lù sẹ́yìn, àwọn nìyáyá láti lù sẹ́yìn olóní máa ń kí ẹ. Èpè Máyégún Abímbọ́lá, ó kọjọ́ bí èní, ẹbí ó ṣe ọ̀pọ̀ ọdún láyé nínú ọlá ńlá àti ìdẹ̀ra ni àti ayọ̀, ìdùnnú àti àlàáfíà. Àmáyégún Abímbọ́lá, happy birthday to you, my sister, long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ni. Portable, mo tún láǹfààní láti máa kí wọn náà. Portable, bọ́dà mi dáadáa, gbogbo Gunners kò ní bàjẹ́. Happy birthday to you, my brother. Ìyẹn Portable, gbogbo Gunners, gbogbo House of Media kò ní bàjẹ́. Happy birthday to you, Portable, aláṣẹ àti olùdarí iṣẹ́ Medla Portal, Medlas Media, òun ni aláṣẹ bẹ̀. Portable, happy birthday to you, my brother, long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ni. Ọ̀yọ́ ti ń kí mi on the SMD, happy birthday, happy birthday. Facebook gbé yín tírábà yẹn ni o, Facebook gbé yín débẹ̀ gidi gan ni. Èmi ò ń ṣọjọ́ bí SMD Sport. Ẹ bá fẹ́ gbọ́ ẹ̀mí mi léèrè lẹ́yìn ètò, ẹ fowó ránṣẹ́ kí n balẹ̀ sọ fún yín pé ìjọba yìí lọ́jọ́ bí SMD Sport. Òyà mo láǹfààní inú ikọ̀ PSG náà, mo láǹfààní láti balẹ̀ sí ikọ̀ PSG, Paris Saint-Germain, ikọ̀ Sporting Lisbon, ikọ̀ PSG lọ. Wọ́n ní sẹ́rí Manuel Ugarte, àwọn orílẹ̀-èdè Uruguay yẹn, wọ́n ní ikọ̀.
PSG wọ́n ti ṣetán láti fẹ́ Manuel Ugarte, nítorí pé ikọ̀ Liverpool, ikọ̀ Aston Villa wọ́n wò lójú láti gbé wọlé. Wọ́n ní wọ́n tí ọmọ yìí ní lórí £52 million. Wọ́n ní ikọ̀ PSG wọ́n ti ṣetán láti gba owó yẹn sílẹ̀ wípé ìwọ Manuel Ugarte yẹn máa kọ̀ ní ikọ̀ PSG o, £52 million. Wọ́n ní owó yẹn kéré gidi gan ni. Ikọ̀ PSG wọ́n ti kó owó tó yẹ pé £52 million wọ́n ti kólẹ̀ nínú Manuel Ugarte pẹ̀lú àdéhùn ọdún 5 lọ́gbìlẹ̀ síwájú Manuel Ugarte. Àgbáwọ̀ láàrin gbùngbùn ìyẹn fún ikọ̀ Sporting Lisbon, ọmọ orílẹ̀-èdè Uruguay yẹn, òun ní ikọ̀ PSG wọ́n gbé wọlé. Kódà wọ́n ní sẹ́rí ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ ní yàjóyàjó láti orílẹ̀-èdè Sporting, láti orílẹ̀-èdè Lisbon ní Lisbon lórílẹ̀-èdè Portugal, ó jẹ́ pé ìwé ìròyìn kan òun ló gbé bóde. Wọ́n ní kódà ikọ̀ PSG ti gbà láti sanwó yẹn o. Wọ́n ní £52 million yẹn wọ́n ti gbà pẹ̀lú ikọ̀ Sporting Lisbon. Ló fà jẹ́ pé wọ́n láwọn láti darapọ̀ mọ́ ikọ̀ gbọ́dọ̀ PSG pẹ̀lú £52 million ní máa fi darapọ̀ mọ́ ikọ̀ PSG ní àkókò tí a wà yìí. Manuel Ugarte eré tó pé ikọ̀ Sporting Lisbon wọ́n gbé ní £5 million, wọ́n gbé ní 2021 láti ní ikọ̀ kan tó lè Portugal náà ní ikọ̀ Famalicão, wọ́n ti gbé Manuel Ugarte, wọ́n ti gbé wọlé. Ẹ kí n bára sí ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ilẹ̀ Gẹ̀ẹ́sì mo láǹfààní láti máa balẹ̀ sí. Ilẹ̀ Gẹ̀ẹ́sì mo láǹfààní láti balẹ̀ sí inú gẹ́gẹ́ lọ Brighton and Hove Albion. Mo láǹfààní láti máa balẹ̀ sí inú ikọ̀ Brighton. Iná dé, kí ló ṣẹlẹ̀? Kẹrì àgbóyìn fún ikọ̀ Brighton yẹn, ìyẹn Levi Colwill. Levi Colwill, ó ní olùkọ́ni kí wọ́n tó di àzábì, ó ní òun ó dùn ó kí Levi Colwill ó sì wà nínú kọ́kọ́ lọ Brighton and Hove Albion. Ní wọ́n sì gbà pé Levi Colwill yìí, ikọ̀ Chelsea ni ó ní ọmọ yìí ó, àdéhùn ọlọ́yà lò ló wà pẹ̀lú ikọ̀ Brighton and Albion. Olùkọ́ni kan tó di azabi, ó ní ẹ wò ó, inú mi ó dùn tí ìpínlẹ̀ bá lè fi ọmọ yìí sílẹ̀ fún mi. Láti ikọ̀ Chelsea, ẹ jọ̀wọ́, ẹ fi ọmọ yìí sílẹ̀ fún mi, ó wà nínú ikọ̀ Brighton di sáà tó ń bọ̀. Ó ní ẹ jọ̀wọ́, ẹ fi ilẹ̀ fún mi. Ikọ̀ Chelsea àti àwọn pé wọ́n máa fi ọmọ yìí lẹ̀ àbí wọn ní fi lẹ̀. Wọ́n fi lè lórí aṣọ́lé tiwọn náà, ìyẹn Robert Sanchez. Wọ́n ní báwo ló ṣe bá lè wà sí Robert Sanchez yẹn, ó bá wọn kó dúró sínú ikọ̀ Brighton, yóò sì mú òun ò ní ó máa lọ. Ó ní àmọ́ pé wọ́n wà ní ikọ̀ first level òun, ó ní kò ṣeé ṣe, ó ní kò possible, òun lòún decide yẹn. Nínú ikọ̀ Tottenham Hotspur mo láǹfààní láti máa balẹ̀ sí ikọ̀ Tottenham Hotspur. Wọ́n ń ṣe eré olùkọ́ni ìyẹn fún ikọ̀ Feyenoord yẹn, olùkọ́ni Arne Slot sí ikọ̀ bọ́ọ̀lù Tottenham tó wọlé. Wọ́n ní olùkọ́ni yìí ó ti mú gègé àti tákàdá, ó kọ kápítánù ló kọ síbẹ̀. Kápítánù ó náà nígbà kọ́mẹ́kọ́mẹ́ Tottenham Hotspur o. Ó ní láyé, ó ní láyé láyé kò jọ Tottenham alágbójú kò ń bẹ̀. Olùkọ́ni Arne Slot fún ikọ̀ Feyenoord kò ní darapọ̀ mọ́ ikọ̀ Tottenham Hotspur yẹn. Wọ́n ní sẹ́ni agbẹnusọ fún olùkọ́ni Arne Slot yìí, ìyẹn Rafaela Pimenta, òun àti wọn lọ́kòóso nínú kọ́kọ́lọ́ Feyenoord, wọ́n ṣe meeting ìdákọ́ńkọ́ láyà àtàná yẹn ni àpé lánàá ó já ẹsìn gbogbo yín níbẹ̀ pé olùkọ́ni yìí ó ti gbà láti darapọ̀ mọ́ ikọ̀ Tottenham Hotspur pẹ̀lú owó tó lé ní £10 million. Wọ́n ní £10 million yẹn, ó ní Pimenta àti wọn lákòóso kan Feyenoord ni wọ́n sọ lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní wọ́n ti ń sọ yẹn, ikọ̀ Feyenoord ní láyéláyé àní fi olùkọ́ni yìí sílẹ̀, a sì nífẹ̀ẹ́ ní ikọ̀ Feyenoord ní. Lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n wà nọ́mbà ní a sọ fún olùkọ́ni Arne Slot pé ó ní kó olùkọ́ Feyenoord. Olùkọ́ni Arne Slot ó sì gbà sí wọn lẹ́nu. Ó ní lákòókò wáyé tí wọ́n fẹ̀wé àdéhùn tó ṣe ìpẹ̀lú ikọ̀ Feyenoord. Olùkọ́ni Arne Slot náà tó wá sọ̀rọ̀ jáde, ó ní sẹ́rí inú mi dùn lọ́wọ́lọ́wọ́, ọ̀hún kúdà bẹ́ẹ̀ gẹ̀ṣin nù mí ẹ̀ ní kọsẹ̀. Olùkọ́ Feyenoord yẹn òun gbọ́dọ̀ bí ẹ̀yà náà ṣúgà ní. Ó ní lákòókò yìí Tottenham Hotspur ó ní ẹgbójú kó mẹ́ẹ̀ àṣọ ní bẹ̀yẹn mọ́. Olùkọ́ni Arne Slot nígbà àkọ́kọ́ ikọ̀ Feyenoord kò ní ra ọkọ̀ Tottenham Hotspur, ikọ̀ Tottenham darapọ̀ mọ́ wọn, ikọ̀ Feyenoord ní ma wà ní sáà tó ń bọ̀. Ilé ikọ̀ Tottenham náà mo ṣe láǹfààní láti wà. Eric Dier ní sáà tẹ́wà yìí, ìgbà tí wọ́n sí ikọ̀ Tottenham Hotspur tí wọ́n máa gba ojúkọ Leeds United. Wọ́n ní ẹ̀ lè rí ẹ̀yẹ Eric Dier àgbọ̀wọ́yìn fún ikọ̀ Tottenham Hotspur yẹn. Wọ́n ní látàrí ìfarapa ni ó, wọ́n ti ṣiṣẹ́ abẹ ìyẹn sí orúkọ ilé tó ń tọ́lá mọ́, ó ti ṣiṣẹ́ abẹ sí ìyẹn ìfarapa tó ń da aráwọ̀dọ̀ yìí láàmú. Wọ́n ní ẹ̀ ní ìyẹn ní òpin ọ̀sẹ̀ ọjọ́ Sunday, nígbà tí Tottenham Hotspur tí wọ́n máa kojú kọ Leeds United ọjọ́ Sunday. Wọ́n ló di sáà tó ń bọ̀ tí wọ́n máa rí Eric Dier nínú Tottenham Hotspur. Nínú kọ́ máa yìí mú láǹfààní láti máa balẹ̀ sí ikọ̀ Man U. Wọ́n ní Mason Mount gan fún ara ẹ̀ lára ẹ̀ fún ara ẹ̀, ó ní ikọ̀ Man U lòun ó máa lọ ní sáà tó ń bọ̀. Wọ́n nínú ẹ̀ dùn gan sí ikọ̀ Man U, wọ́n nínú ẹ̀ dùn sí ikọ̀ Man U gidi gan ni. Ikọ̀ Man U dẹ̀ sì fẹ́ kó £5 million, wọ́n fẹ́ kúrò fún Mason Mount, àmọ́ alákòóso ikọ̀ Chelsea, wọ́n ní £88 million or nothing, £88 million or nothing. 88 ní ikọ̀ Chelsea fẹ́ gbà lórí Mason Mount, ọmọ tó yẹ pé ọmọ ọdún 16, 24 years of age, òní Mason Mount. Ó ti pé àdéhùn yìí máa tẹnumọ́dọ̀ ìyẹn ló pe sáà tó ń bọ̀ inú ikọ̀ Man U. Òun ni Mason Mount fúnra rẹ̀ sọ pé ohun òun dáadáa ni. Àwọn Liverpool, àwọn Arsenal, wọn ní kọ́nà bójú kò ń bẹ̀. Inú ikọ̀ Man U náà mo láǹfààní láyé tún máa wà kẹ́rì ní bẹ́ẹ̀ mú yẹn ní gbóná ni kò sí tí gbóná wọn ló mú ọ̀bì ọ̀bì. Inú ikọ̀ Man U náà mo tún láǹfààní láti balẹ̀ sí. Olùkọ́ni Erik ten Hag, ó ti ṣe, ó ti kíni, ó pin wọn lákòóso inú ikọ̀ Man U, ó ní pè wọ́n dáadáa, ó ní etí mélòó méjì ní kílẹ̀ fi ń gbọ́, bóun kẹ̀ fi gbọ́nà, bóun kẹ̀ fi jẹun. Ó ní ṣe rí ẹ̀rọ fi kọ Chelsea o, ẹ̀rọ fi kọ Chelsea. Ó ní ṣe rí ipa fẹ́ ra ikọ̀ Man U yẹn àbí àlè ra ikọ̀ Man U, ó ní àfi ká farabalẹ̀ gidi gan ni o. Ó ní nítorí pé èyí tó fa wàhálà sí ikọ̀ Chelsea lọ́rùn ní sáà táwa yìí ni pé wọ́n láǹfààní láti ta ikọ̀ Chelsea fún àwọn olówó mìíràn tí wọ́n gbà lọ́wọ́ olóyìn olówó nígbà kan ní Roman Abramovich. Ó nígbà tí èèyàn tó Boehly tó kọ́ṣẹ́ ikọ̀ Chelsea lákòókò táwa yìí, wọ́n ní ó náwó gidi gan ni, ó sì kówó bọ́sítà. Wọ́n ní Davido kan rẹ̀ pé owó nìkan ló lè ṣe o, olówó kan ló lè ṣe o lákòókò táwa yìí. Ó ní káràkẹ́ bọ́ọ̀lù náà tẹ̀ náìsì ló kọ́ ẹ̀yin lẹ́mọ̀, owó nìkan ló lè ṣe, owó nìkan ló lè ṣe. Ìyẹn arọ́ ni àbí síkọ́tù ṣòwò nìkan ló lè ṣe? Ìjọba rówó ṣe máa jápa. Wọ́n ní sẹ́yìn ẹ̀rẹ̀tẹ̀hán olówó nìkan ló lè ṣe o. Ó ní àfi kí wọ́n fi ara balẹ̀, wọ́n máa náwó dànù. Ó ní ikọ̀ Chelsea wọ́n náwó àná dànù ni. Ó ní kí wọ́n fi ara balẹ̀, wọ́n máa kówó ra gbábọ́ọ̀lù tó ṣe kíni, wọ́n máa kọ̀kùn wọlé. Ó ní ẹ wò ó, ẹ farabalẹ̀ ní láti ikọ̀ Man U fún ẹni bá nífẹ̀ẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá dáadáa tó sì nífẹ̀ẹ́ ikọ̀ Man U, kò sí pé àwọn olówó ọgbó bí àwọn tó bó lè ìgboro ayé. Inú ikọ̀ Chelsea ní mo láǹfààní láti máa wà nípa fídíà àdàgbà ètò ọdún láǹfààní láti fi ọlọ́sàn tòní. Inú ikọ̀ Chelsea, olùkọ́ni fún ikọ̀ Chelsea lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ìyẹn olùkọ́ni Frank Lampard, ó ti sọ̀rọ̀ kan bóde. Oníṣẹ́rí Mason Mount yẹn, ẹ̀yin olólùfẹ́ ikọ̀ alákòóso ikọ̀ Chelsea, ẹ jọ̀wọ́, ní wọ́n wà ní kápá ẹni kẹ́ ṣe ní fún Mason Mount, ẹ má ta fún ikọ̀ kankan o. Oníṣẹ́rí Mason Mount yẹn, lóòótọ́ lóòótọ́ inú ikọ̀ Chelsea ló ti dìde, kódà òun lòun ní fún bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá láti ikọ̀ Chelsea ní ọdún 19, 19 years of age, 2019. Ó ní lóòótọ́ lóòótọ́ náà pé òun nífẹ̀ẹ́ Mason Mount tóòtọ́, ó ní lóòótọ́ òun nífẹ̀ẹ́ gidi gan ni, nítorí pé máa lè pàpẹ Chelsea lòun náà fúnra àwọn jẹ. Ó ní sẹ́rí Mason Mount yẹn, inú ikọ̀ Chelsea ló yẹ kó wà, ẹ má tẹ̀ dànù. Ó ní sẹ́rí àwọn Reece James, àwọn Levi Colwill yẹn, jẹ́ kí wọ́n wà ní ikọ̀ Chelsea, wọ́n ní máa lè sọ pé àwọn ọmọ ìrírí dáadáa nínú ikọ̀ Chelsea. Ó ní Chelsea bá ta Mason Mount, ó ní ẹ̀ dára yín lẹ́bi o. Ó ní £55 million ikọ̀ Man U fẹ́ kó wá yẹn, Man U ẹ̀ kọ́ lọ́wọ́ wọn tó bá láǹfààní láti ta Mason Mount fún ikọ̀ Man U. Ó ní Man U ó gbé wíìnì láti ẹ̀yìn ni ó. Ó tún wá sọ̀rọ̀ kan lórí Thiago Silva. Ó ní Thiago Silva, àwòkọ́ṣe gidi ni Thiago Silva jẹ́, nítorí pé Thiago Silva bá ṣe di ọdún tó ń bọ̀, Thiago Silva yìí máa pé ọmọ 40 ọdún tó máa láǹfààní, tó sì máa láǹfààní láti máa gbá bọ́ọ̀lù dáadáa fún ikọ̀ Chelsea. Ó ní ṣẹ́rí nígbà tó ń lọ wà ní èjì ìyẹn Thiago Silva yẹn, ó ní ara àwọn ò bá mọ́ lòun fi bọ́ọ̀lù aláfẹsẹ̀ gbálẹ̀. Ó lóun wá wo Thiago Silva pé kí ni ọmọkùnrin tiẹ̀ ń jẹ? Ṣé àjídèwé ló ń lò ní? Ṣáà ló fún lájídèwé ni? Ta ló fún lájídèwé? Ó ní à olùṣèlú Thiago Silva nínú ikọ̀ Chelsea, ó ló kà sí ẹ̀rà ó kẹjẹgbẹ́. Ó sọ fún alákòóso ikọ̀ Chelsea, ó ní bá wà ní kápá yìí ni kẹ́ẹ̀kú Thiago Silva ó báyìí kókó nínú ikọ̀ Chelsea ìyẹn ní sáà tó ń bọ̀. Wàá ti máa gbọ́, wàá ti máa gbọ́ FA Cup final, FA Cup final. Kódà pẹ́pẹ́ yóò padà tán ìyẹn lórí ètò yìí ní ìkànnì yìí. Ẹ má worry, ó bá ṣe máa wà sí wọn láǹfààní láti máa gbé níbẹ̀ máa kí n best speaker UEFA Champions League náà. Kódà àrà ọ̀tún ní òbàdé ìyẹn ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá ó ń ga o. Ayé àtijọ́ ni o, láyé sí yìí àwọn arọ ni wọ́n ti yọ kókó dùn ẹ̀, wọ́n ti yọ jẹ gidi gan ni. Ẹ̀yin tí ní Èyí tá a ti máa fi àdàgbé ètò rọ̀ lọ́sàn-án tẹ̀lé lórí ètò yìí tí wọ́n ẹgbà sáwọn ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Gbogbo ẹni tẹ́ ń ṣe dọ́bí lè ní àkìyìn dáadáa. Portable, olólùfẹ́ ikọ̀ Gunners, ẹ̀kú ọjọ́ bí ẹni yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ikọ̀ Chelsea, mo láǹfààní sọ fún yín pé ikọ̀ Chelsea wọ́n ní wọ̀jẹ̀wẹ̀mú ẹ̀yà akọni tẹ̀ tí ń pìpì àpẹ́ lọ sílùú London, wọ́n ní wọ̀jẹ̀wẹ̀mú ìyẹn Player of the Season award fún ikọ̀ Chelsea. Olórí ikọ̀ Chelsea sọ pé kò rí bẹ́ẹ̀ o. Wọ́n ní gbogbo wọ̀jẹ̀wẹ̀mú yín ẹ̀ mọ̀ sí lè yín kò sí player award inú ikọ̀ Chelsea pé bóyá ìyẹn best goal award ní player of the year ní, wọ́n ní kò sí o, ẹ̀dùn kò sílé yín. Wọ́n ní kódà ẹni tó bá wọ̀ tí kò wọ́n fún òun ó fún àwọn aṣèwọ̀jẹ̀wẹ̀mú yẹn. Wọ́n ní ẹgbàgbé ẹ̀, wọ́n scrap ẹ̀ ní àwọn ìlọ́gbówó ticket ẹ̀ padà, òní láì lọ sí London. Wọ́n ní kò sí wọ̀jẹ̀wẹ̀ mọ́. Wọ́n ní wọ́n rí àwọn obìnrin tí wọ́n ní wọ́n aṣe fún wọn pé wọ́n ṣe àṣe ilé tí alákànṣe ní sáà táwọn yìí. Wọ́n ti gba ìdíje FA Cup, wọ́n ti máa láǹfààní àgbà líìgì àgbọ̀jẹ̀ ìyẹn tilẹ̀ Gẹ̀ẹ́sì ti àwọn obìnrin tí wọ́n bá láǹfààní láti ṣe kíni láti borí ikọ̀ Reading ìyẹn ní òpin ọ̀sẹ̀ nínú ìdíje Women Super League ìyẹn ní ilẹ̀ Gẹ̀ẹ́sì. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yàn tèmi mi fi lẹ́sìn ìbànújẹ́ mi ní báyìí nínú ìbànújẹ́ ní ọ̀la lágbára Ọlọ́run bá ní aago 2, aago 7 kọjá ìṣẹ́jú 15 lórí ètò yẹn tó wà ẹgbà sáwọn ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Ẹ̀yàn tèmi, ẹ̀ní kọ́kún jẹ, ẹ̀ní ṣàárẹ̀ ní àpẹẹrẹ Ọlọ́run bẹ́ẹ̀, ẹ̀ní pasán, ẹ̀ní pòfo, ẹ̀ní bá wọn gúnlẹ̀ yẹn sí èbúté òfo. Orúkọ tèmi ò yí padà, Ṣọwọlé mọ́ṣọ́ lórúkọ tèmi, SMD Sport. Gbogbo ẹni tẹ́ ń wò pé èyí lọ́jọ́ bíi SMD Sport, kò ń ṣe ní agbára Ọlọ́run àkọ́lọ́mọ́lòkù ló sọ̀rọ̀. Ọ̀la ní ọjọ́ bíi SMD Sport, May 26 ní, kò ń ṣe May 25. Gbogbo yín tàbáyé Facebook gbé yín tàbáyé gidi gan ni wọ́n ti ń kí mi, kò sí wàhálà. Ọlọ́run ṣọ́wájú lára lágbára Ọlọ́run bá. Orúkọ tèmi yí padà, Ṣọwọlé mọ́ṣọ́ lórúkọ tèmi, SMD Sport. Kọ́ lọ́ọ́ ṣọ́wájú ọ̀la lọ, ó dàbọ̀.